Ọba kọ́dá, ọba ṣẹ̀dá, yàgbóyàjù, èmi ni ọmọ má ṣe bẹ̀rù, ọba tó ń jẹ́ adáhunṣe, ọba tó ń jẹ́ adánitán, ọba tó ń jẹ́ èmi ni máa lọ. Tọ́mọ aráyé bá gbé ẹní fún ni wọ́n máa gbà á, Ọlọ́run á máa tẹ́ bẹ́ẹ̀dì. Ọba kọ́dá, ọba ṣẹ̀dá. Tọ́mọ aráyé bá tẹ́ bẹ́ẹ̀dì, wọ́n á máa gbà á, Ọlọ́run á máa sùn kalẹ̀ fún èèyàn báyìí. Á ní ó dá àyà mi gangan lílé yìí, ó yá sùn sí káwo bá bá ńlá ẹni tó máa wá gbé ẹ kúrò láyé Elédùmarè. Ìbà yín yèyé tí ń jẹ́ kí ilé ayé rọmọ lọ́rùn. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó rí mi gbọ́ lónìí wípé lábẹ́ bó ti léhùn kórí, ìṣẹ̀dá èmi àti ẹ kò ní gbàbọ̀dé ayé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé ní òpọ̀ wọ́n níbi tá à ń lọ òjìn, ibi tá à ń yà òun ló máa ń pọ̀. Mo ní kudos to you, Àgbẹ̀kọ̀yà Society, Àgbẹ̀kọ̀yà family. Mo ti ń rin ìrìn àjò ìtẹ̀síwájú adúláwọ̀ tí mo pè ní Egopan Africa, tí a ṣí magazine ẹ̀ ní nǹkan bí ọdún bí 20 sẹ́yìn, tá a fi ń ṣe kọ́nsáàtì káàkiri ilẹ̀ Yorùbá. Ó ti pé 20 ọdún báyìí. A fẹ́ ṣe 20 years plus anniversary láìpẹ́. Mi ò tí ì rìn kí n pàdé mo mọ̀ pé àwọn èèyàn wà lóríṣiríṣi, ṣùgbọ́n ìjọ́ tí a ti ń sọ wípé kílẹ̀ Yorùbá kó rójú, kó ráàyè, kó gúnrégé, tá a ti ń bá kiri láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, mi ò tí ì pàdé àwọn tó jọ mí lójú bí àwọn Àgbẹ̀kọ̀yà ṣe ṣe. Mo wá gbàdúrà pé ó ti ń dáa, kò dáa mọ́, kò ní jẹ́ tiwa nínú ẹgbẹ́ yẹn. Ẹ jọ àwọn ọmọ Yorùbá lójú gidi. Ẹ ti wá tàn mọ́lẹ̀ báyìí, ẹ ti dìde láláì fi tọ̀tá pè, torí mo rí wípé Àgbẹ̀kọ̀yà kì í ṣe ọ̀tá ẹnikẹ́ni. Àwọn kan ń ṣe mistake, ẹ̀yin kan sì ń ṣe mistake bóyá nípa ọ̀rọ̀ bàbá mi Májàsọ́lá. Ẹ bìlífù wípé bóyá Àgbẹ̀kọ̀yà ò láìkí bàbá Májàsọ́lá, ẹ̀ ń ṣe mistake o. In fact, mo fẹ́ lè sọ pé ẹ̀yin tẹ́ bìlífù wípé Àgbẹ̀kọ̀yà kò fẹ́ràn bàbá Májàsọ́lá, mo fẹ́ lè sọ pé ẹ̀yin gangan ni ọ̀tá bàbá Májàsọ́lá, torí pé ìrìn àjò Májàsọ́lá kọ́ ni bàbá yẹn rìn, ìrìn àjò ilẹ̀ Yorùbá ni wọ́n rìn. Ó dẹ̀ láwọn tó ti ń rìnrìn àjò yìí bọ̀ ọjọ́ ti pẹ́. Ó níbi tí mò ń bọ̀rọ̀ mi lọ lénìí kó máa yí ẹ̀yin ọlọ́gbọ́n àárín wa. Iṣẹ́ tí bàbá mi Májàsọ́lá ṣe, iṣẹ́ takuntakun ni o, kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn. Ṣùgbọ́n kí bàbá mi Májàsọ́lá tó dé, bàbá mi bá Gani Adams ti dé. Àwọn náà ti ṣe takuntakun, wọ́n ti ṣe ohun tí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ wọn ò lè ṣe. Àwọn àgbà Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní àwọn ẹ̀dá kan wà, bọ́ ní ajó pápánpí bá ajó pápánpí, bọ́ ní ajó pàpàǹpí bá ajó pàpàǹpí, ká fi ẹyin sọ́wọ́ ọ̀tún, ká fẹ̀yìn sọ́wọ́ òsì, ká fẹ̀yìn rìn lórí okùn láti ìlú Ẹdẹ lọ sí ìlú Ìsẹ́yìn, ká fi ẹ̀yìn rìn padà. Ẹni tó máa yin ni òníṣaláì yin ni, ẹni tí ò ní yin ni òníṣaláì yin ni. Àwọn alábòsí, àwọn ẹlẹ́gàn wọn ò ní ṣaláì kẹ́gàn, ṣùgbọ́n ṣáfì la máa wo bẹ̀, òun la máa dé. Mo kí yín gidigidi, ẹ̀yin akíkanjú ọmọ Yorùbá tó ti ṣiṣẹ́ ṣáájú. Ara wọn ni bàbá mi Bọ́láńlé Ahmed Tinubu, tí gbogbo èèyàn mọ̀ sí aṣíwájú. Àbí wọn kì í ṣe aṣíwájú tiẹ̀? Ẹnu mi àgò, aṣíwájú gbogbo wa nílẹ̀ Yorùbá ló jẹ. Ẹ gbàgbé, ìrìn àjò ilẹ̀ Yorùbá ni bàbá yẹn náà rìn débẹ̀ tó fi pè láṣíwájú. Kí ló dé tá a láìkì ẹ̀tẹ̀? A máa fẹ̀ tẹ́lẹ̀, a máa máa palàpalà. Àwa náà lè ṣerú ẹ̀. À kò dá o, iṣẹ́ ni bàbá yẹn ṣe o. Aṣíwájú, mo fàsìkò yìí gbàdúrà fún yín. Bólúwá ti ń bẹ tẹ́mi ẹ̀ wà láàyè, ẹ pera yín láṣáájú, ẹ̀dẹ̀ padà dáṣáájú. Kì í wá ṣe ti Yorùbá nìkan, ẹ dáṣáájú lórí Haúsá filẹ̀bẹ̀, ẹ dáṣáájú lórí Ìgbò, ẹ dáṣáájú lórí Bòròró. Ọba mi òkè tó wá ṣe yín láṣáájú nílẹ̀ Yorùbá lórí Haúsá, lórí Fúlàní, lórí Ìgbò, bólúwá ti ń bẹ tẹ́mi rẹ̀ wà láàyè, kò wá ní padà lẹ́yìn bàbá ṣáájú. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́ni ò pọ̀. Bí mo ṣe ń sọ bọ̀, Àgbẹ̀kọ̀yà kì í ṣe gbẹ́kẹ́gbẹ́ o.
Àgbẹ̀kọ̀yà kì í ṣẹgbẹ́ ọmọ ọ̀tá o. Àgbẹ̀kọ̀yà kì í ṣẹgbẹ́ jàgídíjàgan o. Àgbẹ̀kọ̀yà kì í ṣẹgbẹ́ tíjọba ò dá mọ̀. Ìjọba dá wọn mọ̀, wọ́n dẹ̀ fún wọn ní ìwé àṣẹ, ìwé ẹ̀rí láti jẹ́ akọgun ajìjàǹgbara fúnlẹ̀ Yorùbá. Ó pẹ̀lú nǹkan tó fi ta ọ̀pọ̀lọpọ̀ wọn lára nígbà tí wọ́n dédé gbọ́ wípé ṣé kò sí Àgbẹ̀kọ̀yà mọ́ ni, tó dẹ̀ jẹ́ ẹnu àwọn àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ bíi bàbá wa Kọ́lá Olóòtú, bíi bàbá wa Alhaji Oríyọmí Hamzat ló ti jáde. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ káwọn náà tara gìrì tó fi sáré bọ́ sójú iṣẹ́, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan fẹ́ jẹ́ ó sú wa. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan lé ní ara ogun tó ń jà nílẹ̀ Yorùbá kó tó di pé ilẹ̀ Yorùbá lè lójútùú. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, ẹ mọ̀ pé mo ti yìn yín lọ́gọ̀ọ́ ẹnu ṣáájú. Mo wá fẹ́ sọ kinní kan fún yín báyìí. Ogun tó ń jalẹ̀ Yorùbá, tí àárín ẹ̀yin Àgbẹ̀kọ̀yà tí ò bá ti lójútùú, ó máa le díẹ̀ o kógun tó ń jalẹ̀ Yorùbá kó tó lè lójútùú. Ẹ̀yin àgbààgbà tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin amòye lọ́tún lọ́sì, ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ mi lénìí. Ẹ jẹ́ ká jọ bu omi ọgbọ́n mu. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ Yorùbá kọjá ọ̀rọ̀ ohun téèyàn lè sọ di ọ̀rọ̀ family matter, torí pé Yorùbá la kìkìkì tá a kì wọ́n wípé ibi ojúmọ́ ti ń mọ́ wá. Mú kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi tẹ̀ ń kí mi, gbogbo ẹ̀yin tẹ̀ ń bá mi share program mi, ẹ̀ ní dálé ayé yín ṣe. Ẹ má bínú kí mi ò tí ì dárúkọ. Mo fẹ́ sáré deliver message yìí díẹ̀ fún wa ni. Ọbásanjọ́ Olúọmọ, Ọláyẹmí Kẹ́nì, Àṣírí Ààbò, Adékúnlé Titus Awẹ́, gbogbo yín pátápátá ni mo kí, gbogbo yín ni mo kí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share message yẹn. Iṣẹ́ tẹ́ rán mi náà ni mò ń jẹ́ káàkiri ayé o. Wọ́n ní iṣẹ́ oríran mi lèmi dẹ̀ ń ṣe káàkiri àwọn kan tòkè ọ̀hún. Anùmádàrú ni wọ́n ń pè ní. Wọ́n lárin kà ń já bàtà, àmọ́ o, iṣẹ́ oríran wa làwa ń ṣe. Mò ń bọ̀ méde. Ṣe rí ẹgbẹ́ wa tí a pè ní ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà yìí, ẹgbẹ́ tó dáa gidi ni. Ṣùgbọ́n tílẹ̀ Yorùbá bá máa lójútùú, ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ẹ̀yin ẹgbẹ́ ẹgbẹ́ nílẹ̀ Yorùbá jákèjádò àgbáyé, ẹ máa bá wa dá sọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, ẹ máa wò pé èwo tún làpótí ẹ̀rí ń sọ yìí. Èmi ò ní wà níbi ayé táwọn alábòsí bá ti pọ̀, èmi ò dẹ̀ ní wà níbi táwọn alábòsí bá ti wà. Program wa ta lọ ṣe nílùú Ìsẹ́yìn, a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó tún fẹ́ máa tàbùkù ẹ̀. Ẹ̀yin lẹ pariwo wípé wọ́n ń jí ọmọ Yorùbá gbé, wọ́n wọlé Yorùbá, wọ́n ń jí ni gbé. Ẹ̀yin lẹ pariwo bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ pariwo wípé ṣé kò sí Àgbẹ̀kọ̀yà mọ́ ni? Ṣé kìíní tó àmẹ́ àwọn Àgbẹ̀kọ̀yà dẹ̀ gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, wọ́n dẹ̀ dìde. Ó wá yà mí lẹ́nu pé ẹ̀yin kan tún wá ń dìde. Mo ti ń gbọ́ wùrùnwùrùnwùrùn lọ́tún lọ́sì, ṣùgbọ́n mi ò fẹ́ wo bẹ̀, torí pé when you have a vision, you will remain focused till you get to your destination. Tó o bá ní ìran ní tòótọ́, iwájú ni wàá máa wò. Fi àwọn tó bá ń sọ̀rọ̀ ẹ̀yìn sílẹ̀, ẹ̀yìn làwọn ọlọ́rọ̀ ẹ̀yìn máa ń gbé. Tó bá fẹ́ débi tó ń lọ, tó bá tásìkò, bóyá òótọ́ là ń sọ, bóyá rọ́ ni, aṣojú gbogbo wa. Mo promise wa ní kinní kan lánàá. Ah, ṣé mi ò ní họ́ọ̀fù fóònù yìí báyìí láti mú mẹ́sẹ̀gì yẹn jáde kẹ́ ẹ lè gbọ́ ọ̀rọ̀ tí àwọn àgbààgbà ìlú Ìsẹ́yìn tí wọ́n ti sọ? Bóyá máa padà wá lórí ẹ̀, máa padà wá. Ẹ má jẹ́ kí n kọ́ ti ẹ̀yin èèyàn gidi tí ẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ má jẹ́ kí n kọ́ ti yín dànù. Ṣe rí kí ló ń jẹ́ Àgbẹ̀kọ̀yà? Ohun tí ò yé yín nìyẹn, àtàwọn tó ń sáré jáde, àtàwọn tó ń sọ oríṣiríṣi. Mo rí brọ́dà mi kan tó send fídíò wọn sí mi, mi ò tí ì wò ó bọ̀. Mo rí pé brọ́dà yẹn náà ń ṣiṣẹ́ takuntakun fúnlẹ̀ Yorùbá bọ̀, mi ò tí ì wò ó torí mi ò kí ń fẹ́ kí nǹkan provoke mi. Mi ò dẹ̀ kí ń sọ nǹkan tí mi ò bá mọ̀, so mi ì tí fẹ́ yà lọ síbi fídíò yẹn.
Mo fẹ́ kọ́kọ́ jẹ́ṣẹ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń fọkàn bá mi rìnrìn àjò tá à ń rìn iná. Ṣe rí ó lójú bí ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá lágbófinró lóríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n ó lójú bí tí ọwọ́ ìjà wọn dé tí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ Yorùbá. Mò ń sọ̀rọ̀ nítorí àwọn tí ò mọ̀ tó mọ̀ nǹkan tó ń jàgbẹ́kọ̀yà. For example, àwọn tó máa ń jí ọmọ gbé, àwọn tó máa ń jíyàn gbé, ó lójú ibi tẹ́ ẹ lè ní kọ́lọ́pàá dé lórí ọ̀rọ̀ wọn o. Ó lójú ibi tí agbára ọlọ́pàá, even army tí ò bá jẹ́ ọmọ ìbílẹ̀, tí ò bá jẹ́ ọmọ tí ó jẹ́ ọmọ àgbà, kó ṣe army jù bẹ́ẹ̀ lọ, ó lójú ibi tí agbára ẹ̀ dé lórí ọ̀rọ̀ wọn jínigbé, kidnapping, anti-robbery, nǹkan kan yìí, occultism, àwọn occultic nǹkan kan. Àwọn mystery kan wà, ọ̀rọ̀ sójà apá sójà ò ká o. Ní Àgbẹ̀kọ̀yà ṣe wà nílẹ̀ Yorùbá láti ran àwọn agbófinró lọ́wọ́, láti ran àwọn ọlọ́pàá lọ́wọ́, láti ran àwọn sójà lọ́wọ́ ni, láti fọ̀lúmọ́ ni Àgbẹ̀kọ̀yà wà fún. Ẹjọ́ mi ò mọ̀ bóyá ń bá mi rìnrìn àjò, ẹ̀yin ọmọ ẹ̀mí. Mo máa ń rẹ́rìn tọ́pọ̀lọpọ̀ bá ní ẹ mo lọ theology, mo graduate, mo ní doctorate kíní kan. Tí aláboyún bá fẹ́ bímọ, tí ọmọ bá mórí bọ̀ nílé ayé, tàbí tọmọ bá mú ẹsẹ̀ bọ̀ nílé ayé, tọmọ ò fẹ́ mórí wá sílé ayé, tó nọsẹ̀ tàbó mú ìgúnpá bọ̀ nílé ayé, kí ni theology ní kò ṣe? Ìmọ̀ àwọn àgbàlagbà ló máa ń dọwọ́ ẹ̀ tó bá dérú bẹ̀. So tọ́rọ̀ bá di ọ̀rọ̀ àwọn àgbàlagbà ló máa ń pe àwọn anti-robbery ni o, àwọn anti-kidnap ní kankan yẹn, wọn ò lè ṣe láì ráwọn àwọn èèyàn bí Àgbẹ̀kọ̀yà. Òun ló fà á tí Fọ̀lúmọ́ fi wà, òun ló fà á tí Àmọ̀tẹ́kùn fi wà, òun ló fà á tó fi dárò Àgbẹ̀kọ̀yà lẹ̀. Ṣùgbọ́n àtàgbẹ̀kọ̀yà àti OPC àti gbogbo àwọn ajìjàgbara ilẹ̀ Yorùbá tó wà, àti tí gọ́ọ̀mẹ̀ntì recognize àti èyí tí gọ́ọ̀mẹ̀ntì ò recognize, gbogbo wọn pátápátá Àgbẹ̀kọ̀yà ló ṣàgbà. Ẹ jẹ́ ká máa mú bọ̀ lẹ́sọ̀ lẹ́sọ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ pé èmi ò ní sọ̀rọ̀ láì ṣe pé mo rí kókó ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi ló wà nínú Àgbẹ̀kọ̀yà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi ló wà nínú OPC, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi ló wà nínú Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi ló wà nínú Àmọ̀tẹ́kùn. Therefore, mi ò ní disappoint wọn. Therefore, mi ò ní lè sọ nǹkan tójú mi ò tó. Àti OPC, àtàmọ̀tẹ́kùn, àti Fọ̀lúmọ́, àti VGN, àti Vigilante, gbogbo ẹ̀ lápapọ̀ Àgbẹ̀kọ̀yà, as far as Yorùbá land is concerned, Àgbẹ̀kọ̀yà ló kọ́kọ́ délé ayé. Ìdí nìyẹn mo kọ́kọ́ ń bá ẹ̀yin àgbẹ̀ Àgbẹ̀kọ̀yà sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àti solidarity o, àti kí ló ń pè é, solidarity ni o, society ni o, warrior ni o, gbogbo yín pátápátá ni mo kó pọ̀ tí mo pè ní Àgbẹ̀kọ̀yà. Kò bá dáa kẹ́ ẹ fìmọ̀ ṣọ̀kan torí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Tí ẹ bá gbọ́ wípé iná ń jó níbì kan, ogun ń jà níbì kan, wàhálà wà níbì kan, wọ́n ní àwọn kan lára níbì kan, tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ Àgbẹ̀kọ̀yà ló lọ síbẹ̀ láti lọ kọ ìyà, kò yẹ kẹ́yìn kan máa tún padà jáde wípé ẹ àwa ní solidarity, àmọ́ ń pa ẹ̀, àwa ní kíni o, àwa ní society, àmọ́ ń pa ẹ̀, àwa ní warrior, kí ló ń jẹ́ bẹ́ẹ̀, àwa ní farmer, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ngbà tí mo dẹ̀ máa wádìí lọ́tún lọ́sì, tí mo máa béèrè lóòótọ́ pé èwo tún ni farmer o, èwo ni solidarity o, èwo ni warrior o, wọ́n jẹ́ kó yé mi wípé òótọ́ ni pé solidarity wà. Bó ṣe jẹ́ pé tọkọ àtìyàwó bá fẹ́ra, wọn ò kí ń gbàdúrà wípé ọmọ kan ní káwọn bí. Therefore, èèyàn lè bímọ tó pọ̀, it's not a crime. But tó bá wá di pé gbogbo àwọn ọmọ téèyàn bí ó wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní bára wọn jà, ìgbà yẹn ni ìyá tàbí bàbá ló gbọ́dọ̀ múra sí àdúrà gidi gan. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ tí mò ń sọ bóyá ó ń yá àwọn kankan láàrin wa. Bí ọ̀rọ̀ tí bàbá wa kan sọ ni, ṣé bàbá wa Ìbà Gani kọ́ ló sọ̀rọ̀ yẹn nígbà tó ń bí wọ́n léèrè pé kí ló dé tí OPC ní version? Ó lè parí dáadáa pé kí ló dé tí OPC ní version. Ṣé bàbá wa Adéṣọpẹ́ ló sọ ní àbí Ìbà Gani Adams? Wọ́n ní ẹgbẹ́ tó bá ti ní láárí, tó bá ti ní àlùbáríkà, wọ́n ní dandan ni pé kó ní version. Mo ti ẹ̀ka ìwé gbajúgbajà òǹkọ̀wé òyìnbó kan nígbà kan. Ó ní, if there must be a truthful originality, definitely A fake entity must be somewhere. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ni original, kí ló dé tá fi dá original mọ̀? Ṣèbí torí pé fake wà ní. Tí ò bá tì sí owó fake, ẹ lè mọ value original. Mi ò pè kankan láàrin gbogbo yín ní fake o. Iṣẹ́ oníkálukú yín ló máa fi yín hàn. Kì í ṣe ọ̀rọ̀ tẹ́ bá sọ pé àwa ni, àwa ni, àwa ni. Ẹ̀yin kọ́, Ọlọ́run ni. Tọ́mọ aráyé bá sọ fún ẹ pé wọ ni, ìwọ ni, ìwọ ni, tètè máa bá mi dá wọn lóhùn wípé ìwọ kọ́ o, àfọlọ́wọn ọba Elédùmarè. Ọ̀pọ̀lọpọ̀ wa ń béèrè pé kí ló wá fà á tó bá jẹ́ pé lótìtọ́ ni àwọn Àgbẹ̀kọ̀yà wà, kí ló wá dé tí a ò gbúrò wọn, kí ló dé tí a ò rọ́wọ́ ìjà wọn? Ẹ yé sọ bẹ́ẹ̀ mọ́, ẹni kọ́ ló ń dáríjì yín ni o. Wọ́n ń ṣiṣẹ́ gidi gan, wọ́n ń ṣiṣẹ́ kárakára, wọ́n ń ṣiṣẹ́ kárakára gan, ṣùgbọ́n torí pé wọn ò sí ní mídíà, àwọn ò believe nínú mídíà. Ọ̀pọ̀lọpọ̀ wọn believe nínú pé kéèyàn wá ṣírí. Báwo la ṣe lè dáàbò bò lú? Báwo la ṣe lè dáàbò bo àdúgbò? Báwo la ṣe lè dáàbò bo iléeṣẹ́ ńláńlá? Báwo làwọn tó jẹ́ olówó láàrin wa, báwo la ṣe lè dáàbò bò wọ́n tí kò ní di wàhálà, tí ò ní di àbámọ̀ pé èèyàn ṣiṣẹ́, ó làágùn, ó lọ òkè òkun, ó lọ ṣiṣẹ́ owó ẹ̀, ó kówó wálé? Báwo ni ò ṣe ní di àbámọ̀ fún? Báwo ni ò ṣe ní di àbámọ̀ fáwọn ẹbí ẹ̀? Èèyàn lóko ńlá, ó dáko rẹpẹtẹ, ó lọ́mọṣẹ́, nǹkan ń gbòòrò nílé lóko, báwo ni ò ṣe ní di àbámọ̀ fún? Àwọn kan wà, ohun tí wọ́n ń ṣe nìyẹn, kò sí ní tó kàn wọ́n pẹ̀lú social media. Ìdí tẹ́ ò fi rí wọn nìyẹn o. So ẹ̀yin tẹ́ fẹ́ máa bu ẹnu àtẹ́lù wọn pé ṣèbọ́ sọ pé àwọn kan Àgbẹ̀kọ̀yà bó lọ́wọ́ wà báyìí, à ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ tètè máa bẹ Ọlọ́run níbi tẹ́ wà pé Elédùmarè jọ̀ọ́ dáríjì wá, torí pé a ò mọ̀ ń tà ń ṣe. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ jẹ́ akíkanjú, ẹ ò wá sùn, ẹ ò wo ọ̀rọ̀ wọn jínigbé lọ́tún, wọ́n jínigbé lósì yìí. Láti ìgbà tí bàbá Májàsọ́lá ti gbéra lórí ọ̀rọ̀ yẹn, ẹ̀yin kan náà ẹ kọ̀, ẹ ò sùn mọ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ pariwo lé àwọn Àgbẹ̀kọ̀yà pé kí ni nǹkan tó ń ṣe gangan, títí táwọn Àgbẹ̀kọ̀yà fi dìde ńlẹ̀. Wọ́n ti wá dìde báyìí, wọn ò ní wọlé mọ́ lágbára Elédùmarè. Bless you, sir. Moses Adeola, wọ́n ní don't look back, please. God of Abraham, Isaac and Jacob is by your side. Thank you, sir. I appreciate that. God will honor you too. We are not looking back. But èèyàn máa ń mọ̀ ọmọ ńgbà míì tó bá ní máa jó lọ mò ń wẹ̀ yẹn, èèyàn dọ́gbọ́n wẹ̀yìn á wojú àwọn tó ní máa jó lọ mò ń wẹ̀ yẹn, ṣé wọ́n yín mú ni àbí wọ́n ń pòṣé àbí wọ́n rẹ́rìn lura wọn? Ìyẹn ò sọ pé bóyá èèyàn padà sẹ́yìn. Wàá kàn fẹ́ wo ni àwọn tó ní kí n máa lọ ìkí ni wọ́n ń ṣe. Téèyàn ò bá máa dọ́gbọ́n ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kankan, wàá bọ̀tá ẹ̀ ṣòwò, á dẹ̀ pa ẹ́ lára. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni Àgbẹ̀kọ̀yà Media lẹ́tí máa rí wọn láìpẹ́ láì jìnnà lágbára Elédùmarè, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tiwa. Ẹ kúkú mọ̀ pé mi ò ń déédéé béèrè owó lọ́wọ́ yín, ṣùgbọ́n tó bá ti tásìkò tá a máa béèrè, á béèrè náà ni tayọ̀tayọ̀ lẹ́dẹ̀ máa ṣe tẹ́ ò ní mọ̀ níra. Àfẹni tí ọkùn ẹ̀ kò bá fẹ́ àlàáfíà fúnlẹ̀ Yorùbá tòótọ́ ló máa lóun ò ní rí nǹkan kan láti ṣe fún tẹ̀síwájú àwọn Àgbẹ̀kọ̀yà àti àwọn ọlọ́dẹ nílẹ̀ Yorùbá, torí pé àtàgbẹ̀ àtọlọ́dẹ gbogbo wọn la kó pọ̀. Ìdí tí a fi ní Májẹ̀mú Adúláwọ̀ Foundation nìyẹn. Àìmọye bí láti lọ bá wọn dá sí nǹkan tó ń ṣe ń bẹ̀, àìmọye nǹkan láti ṣe tí a ò ní public lára, tí a ò gbé àkáǹtì síta, torí ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò tá a rìn, particularly nígbà tá à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, kó tó di pé bàbá Bọ́lá Tinubu wọlé, kọ́lọ́n tó bá fún ọlọ́kàn balẹ̀ yìí, kọ́lọ́n máa padà lẹ́yìn wọn, kó bá fún ọlọ́kàn balẹ̀ sí i. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ tó wà ńgbà yẹn, wọn ò ní license, wọn ò ní certificate, wọ́n dẹ̀ láwọn ajìjàngbara. Tó bá lọ fẹ́ jẹ́ ajìjàngbara tó ní ID card, tó ní certificate, èmi ò lè tẹ̀lé ẹ̀. Bá a ṣe ń pariwo tó wípé ẹ táwọn kan sọ pé òkè báwọn ti Májàsọ́lá ṣe jẹ́ bá, ǹjẹ́ mọ̀ wípé bàbá Májàsọ́lá gan, àwọn náà ní àwọn ẹgbẹ́ tí wọ́n ṣe tó já jìjàngbara, bó tiẹ̀ títí kan solidarity nínú Àgbẹ̀kọ̀yà ló tẹ̀lé wọn. Bọ̀ tí bo lèmi ń bọ̀rọ̀ bọ̀, ibi tí mò ń bọ̀rọ̀ bọ̀ ni pé nǹkan tá a bá máa ṣe, ẹ jẹ́ kó ní àfẹ̀yìntì, kó ní àfisùn, kó má jẹ́ fake, torí kò sí nǹkan, kò sí bó ṣe máa lóun kọ́ létí jì ò ní kọjá. Dandan ni kí jì kọjá, ìjì máa kọjá, ṣùgbọ́n báwo ló ṣe múra ìjì tó? Ǹjẹ́ o múra fún ìjì? Tí o bá múra fún ìjì, ìjì máa dé o. Tí ìjì bá dé, Ṣé wàá dúró àbí wàá ṣubú? Ìyẹn ni ká béèrè lọ́wọ́ ara wa. Ọlọ́wọ́ ìbá ti níyì tó, ẹ̀yin tèmi, owó ìbá ti níyì tó o. Bó bá ṣe pé èèyàn lè jòdìdí màálù kan tán lẹ́ẹ̀kan ṣoṣo, owó ìbá má níyì o. Ọlọ́lá ìbá ti níyì tó, bó bá ṣe pé èèyàn lè fàpò yọkan ṣe bẹ́ẹ̀ tán lẹ́ẹ̀kan ṣoṣo, ọlá ìbá má níyì o. Yorùbá sọ̀rọ̀ wọn là kì í fọlá jiyọ̀. A jẹ́ pé Ọlọ́run mi jẹ̀dá lọ o. Èrè kí ni fẹ́nìyàn tó jèrè gbogbo ayé yìí, tó sọ ẹ̀mí rẹ̀ nù náà òye? Ara mi, ó rọrùn fún ràkúnmí, ó mà rọrùn fún ràkúnmí o láti wọ́wọ́ abẹ́rẹ́ à jù fún olówó láti bá bàbá jókòó ní ibùgbé ọ̀run o. Ọ̀tún ní bó lówó láyé wo, bó kàṣà ìlówó máa gbọ́, bówó bá dé mọ́ lọ́rùn ọ̀rẹ́, bí ó sówó mọ́ lọ́rùn ìyá, sista, broda, bàbá, ayé yìí á lọ o, ayé yìí á lọ o, ọ̀run mà nílé wa. Ó ní Olúwa wá olùṣègùn. Torí owó lọ́pọ̀lọpọ̀ ṣe ń ṣubú, torí owó lọ́pọ̀lọpọ̀ ló ṣe sọ̀rọ̀ Yorùbá, ìtẹ̀síwájú Yorùbá ló ṣe sọnù, ló ṣe sọ ògo nù. Irú àwọn aṣíwájú yẹn, kì í ṣe pé àwọn náà ò lé owó. Ta ló fẹ́ jìyà láyé kó má jọrọ̀? Ṣùgbọ́n wọn ò gbé lé priority. Wọ́n ní wọ́n lé, ṣùgbọ́n wọn ò fi ṣe priority. Ọ̀pọ̀lọpọ̀ yín fowó ṣe priority, ẹ ò ní foundation ńlẹ̀ fi ń ṣubú o. Ọ̀pọ̀lọpọ̀ ló dìde fún Yorùbá tàrí pọ̀ dìde, ṣùgbọ́n lẹ́ni wọ́n ti ṣubú. A ò fi yọ̀ wọ́n, à ń gbàdúrà kọ́lọ́wọ́ bá gbé wọn ró. Owó ti gbẹ́ lómi ṣubú, obìnrin ti gbẹ́ lómi ṣubú, ọkùnrin ti gbẹ́ lómi ṣubú lórí struggle yìí. Ṣùgbọ́n ẹ má jẹ́ àwo bẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìwọ tó ṣubú náà, ó sì lè dìde. Má fààyè fún Sátánì láti gbògo lórí ẹ. Ó ní Olúwa wá olùṣègùn, ee, gbé iṣẹ́ rẹ̀ hàn wá, mí sí agbára ọ̀rọ̀ rẹ̀, kọ́ ọkàn wa lè bá ọ wá. Ẹ̀yin ọ̀run o, ẹ wo fìtílà ìgbàgbọ́ wa, kẹ́ẹ̀sì dá wa nídé Ọlọ́run. Ẹ jẹ́ ká kẹ́dùn fún ẹ̀ṣẹ̀ wa, ká lè ní àlàáfíà o. Ó ní mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún wọn lò ó, kémi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi. Ó ní èmi yóò ṣe tirẹ̀ alára, èmi yóò jẹ́ tirẹ̀, èmi ti múra tán. Ṣó ti múra tán, màmá, bàbá? Ṣó ti múra tán, ẹ̀gbọ́n? Ṣé ti múra tán? Ṣé lóòótọ́ lẹ múra ṣá? Ṣé múra iṣẹ́ àwọn alálẹ̀ lẹ mú, àbí múra àpò yín? Ṣé ìtẹ̀síwájú adúláwọ̀, ṣé múra wọn lẹ mú, àbí múra kárí mi, èmi ni mo tó báyìí, èmi ni mo dà báyìí, ilé mi ló tó báyìí, ẹ wọ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí mo ra o, ṣé wọn náà ló tó bẹ́ẹ̀? Bí ò bá ṣáwọn alálẹ̀ tó ń bẹ lẹ́yìn rẹ tó ń ṣalátìlẹ́yìn, ṣé wọ́n ló tó bẹ́ẹ̀? Ìyẹn ìwọ ló wá dẹni tó ń sọ̀rọ̀ sẹ́nìkan pé you are not my standard. Ìwòyí ìgbà díẹ̀ sẹ́yìn sẹ́yìn lọ́hùn, níbo ni irú ìwọ gangan wà? Ṣèbáwọn alálẹ̀ tó dé gbogbo wa nílẹ̀ Yorùbá, ṣèbọ́lá wọn ló jẹ́, ṣèbọ́lá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ń kanra, tó já láàánú jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ṣèbọ́lá wọn ló jẹ́, àtèmi àti ẹ nínú gbogbo wa. Bí ò bá kí ń ṣọlá Elédùmarè, tí ò bá kí ń ṣọlá alálẹ̀ tó dìde lórí. Ó lọ́lá Jésù ni mo jẹ́ o. Ọ̀tá gbémi gbémi, wọn ò rí wá gbé. Ọlá sátì ni a jẹ, ọ̀tá gbé wà lágbètì. Ẹ má jà fayọ̀ fọ́. Mo padà sórí ọ̀rọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà. Kò yẹ kí ọmọ ẹgbẹ́ yín ṣe nǹkan kan, kò yẹ kí ọmọ ẹgbẹ́ yín ṣe nǹkan kan kẹ́ máa bàjẹ́ fún. Òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ òun o. Ọ̀pọ̀lọpọ̀ tí ń béèrè lọ́wọ́ mi.
Àpótí ẹ̀rí, ṣóòótọ́ ni pé àwọn tẹ́ lọ ẹ̀kàn lọ́kọ́ àwọn boys kan lọ sílùú Ìsẹ́yìn? Ẹ gbọ́, wọn láwọn original Àgbẹ̀kọ̀yà kọ́lẹ́kọ́. Èwo lọ original, èwo ni fake? Àwọn bàbá tó dá ẹgbẹ́ sílẹ̀, àwọn tó mọ àpàdé àlùdé ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, láwọn tó jẹ́ pé wọ́n ń jókòó pẹ̀lú bàbá Májàsọ́lá gan rí, tọ́dẹ̀ ń struggle bí bàbá yẹn ṣe máa padà wọlé, tó máa padà rí gba ẹ̀ lò, tí wọn ò dẹ̀ pariwo, tí wọn ò gbọdọ̀ fi omi jú nǹkan tó ń là kọjá fi ṣépè fún yín, láwọn tó ń jìyà ilẹ̀ Yorùbá gidi tá a jọ rìnrìn àjò, torí mi ò tí ì sọ wọn. Ẹ wá fẹ́ máa baṣẹ́ wọn jẹ́. Ẹ má jẹ́ ká sọ pé kọ́ ló ń baṣẹ́ tiyín náà jẹ́ lójijì nígbà tẹ́ ẹ lérò. Ẹ ṣọ́ra gidi. Kò sí ẹni tó tí ì jáde fún mi tí mi ò lésì fún, ṣùgbọ́n bí àṣà bọ̀dá kan tó pè mí pé àpótí ẹ̀rí, ó dàbẹ́ni pọ́ ti ṣẹ̀yìn o, fídíò yẹn máa send ẹ̀ sí yín láìpẹ́, ṣùgbọ́n ẹ má fèsì torí ẹ̀yin ò kí ń ṣe fracas, àdẹ̀fẹ́kẹ́ wọ fracas. Àdúrà tẹ́ ń gbà fúnlẹ̀ Yorùbá, tẹ́ ń gbà fún atolórí àtọmọ ẹ̀yìn àtolóṣèlú àtọba àtijọ́yè láfẹ́kẹ́ yìí máa gbà. Ẹ̀yin náà má tún join fracas o, gbogbo yín ò lè dánmọ̀ ọ̀tá sórí cyberspace o. Mo ní ẹ̀gbọ́n, tó bá yẹ ká bọ́ṣọ àdúrà dànù, a máa bọ́ ọ̀rọ̀ jàǹgbára lápẹ́lẹ́ yìí, ṣùgbọ́n kó tó di sáà bẹ́ẹ̀, àlọ́ la máa ń ṣe ṣáájú ìjà. Bíbélì dẹ̀ sọ̀rọ̀, Bíbélì ní wípé ègbé ni fún ẹni náà nípasẹ̀ ẹni tí èyí tó kéré láàrin àwọn kéékèèké wọ̀nyí. Àwọn kéékèèké wo? Àwọn tó gbàgbọ́ nínú Ọlọ́run tí gbàgbọ́ wọn kéré. Ìwọ tó bá mú wọn kọsẹ̀, Bíbélì ní ègbé ni fún ẹ. Ó ló sàn kó so ọmọ ọlọ́ta mọ́ ẹ lọ́rùn àti ìyá ọlọ́ta kó so mọ́ ẹ lọ́rùn, kó so ẹ sómi. Tẹ bá rẹni tó bá ti ń ṣe nǹkan dáadáa fúnlẹ̀ ìlú ẹ̀, fúnlẹ̀ bàbá ẹ̀, fún ìdílé ẹ̀, fún ẹbí ẹ̀, fún ọ̀rẹ́ ẹ̀, fún ẹni tó ní, fẹ́ni tí ò ní, tẹ bá ti rẹni tó bá ti ń ṣe dáadáa, ẹ yé kọ wọ́n lẹ́sẹ̀, ẹ yé discourage wọn, ẹ yé gbógun tì wọ́n. Ẹ̀yin ni Bíbélì ń bá wí wípé irú yín ó sàn kó má bí yín, torí pé ìgbẹ̀yìn yín máa korò, á korò á ju wọ́ lọ. Ẹ̀yin tẹ bá mọ̀ mọ̀ tẹ ẹ ń gbé àwọn ẹni ẹlẹ́ni tí ò mọ̀ tún sósì, ẹ ń gbé wọn dìde, ẹ ń sọ̀rọ̀ burúkú sí wọn lọ́kàn láti lọ́ọ́ máa tako àwọn tó fẹ́ ṣe rere fúnlẹ̀ Yorùbá, bíi pé kílé ayé lè di tiyín nìkan. Tó bá jẹ́ pórí ibẹ̀ lẹ jókòó sí, ó léwu. Bíbélì ní ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ó sàn kó so ọ lọ mọ ẹrùn kó sọ yín sómi kẹ́ kú omi ikú oró, bóyá ẹ lè rí ìdáríjì gbà torí ìnira tẹ́ là kọjá ju pé kó bí yín lọ tẹ́ bá yíwà padà. Ìmọ̀ràn díẹ̀ tí mo kàn nílé ní nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń ṣàdúà, lágbára Ọlọ́run, ọ̀run ò ní padà lẹ́yìn tiyín náà. Ẹ̀yin tẹ́ ń pè, tẹ́ ń dúnkokò mọ́ wa, tẹ́ ń halẹ̀ mọ́ wa, Nàìjíríà làwa wà, a kú òǹlé, a ṣe alálẹ̀, a ṣe onílùú, a dẹ̀ ṣe àwọn tó jẹ́ akíkanjú ọmọ tí kì í ṣe alábọ̀dé. Torí náà ẹ̀rù ò lè bà wá, a ò ṣèjọba, a ò ṣọba, a ò ṣèjòyè. Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá làwa wà fún. Ǹgbà táriwo pọ̀ lọ́tún, táriwo pọ̀ lósì, wípé báwọn àwọn Fúlàní ṣe wà lókè pé wọ́n ń fìyà jẹ ìran Yorùbá jù. Ìjà táwọn bàbá wa Tinubu aṣíwájú tí wọ́n jà láyé NADECO, òun náà ló sì wà lórí ilẹ̀ dìsìn yìí. Gbogbo ẹni tó bá ní pé kò ní jọra, lágbára Ọlọ́run, ogun ọ̀run á ṣèdájọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, àwọn ẹ̀dá tó fẹ́ kẹ́ kàn ṣe lásán, kẹ́ délé kán tún pa yín, tàbí kẹ́ má tiẹ̀ délé rárá, tàbí kẹ́ tiẹ̀ gbé sọ̀hún, àwọn ẹ̀dá bẹ́ẹ̀, ìbá ṣe fámílì ẹ̀, ìbá ṣe ìyá ẹ̀, ìbá ṣe bàbá ẹ̀, ìbá ṣe ìyá mi, ìbá ṣe bàbá mi, ogun ọ̀run kó palẹ̀ wọn mọ́ lójijì. Bí wúde ha, ọkọ ẹni, ìyàwó ẹni, ọmọ ni, ẹbí ni, ará ni, lólóòní jèrè, àbí wàá kábàámọ̀ kó wálé ayé. Bó o ti ń gbọ́ mi tó ń ṣàmì àdúrà, mo gbà ládùúrà fún ẹ, irú ẹ̀dá bẹ́ẹ̀, ogun ọ̀run kó fi wọ́n ṣètùtù. Ṣe rò pé easy ni máa torí bọgbó, máa lọ lọ́tún, máa lọ lọ́sì? Àbẹ́ nìkan jà, àmọ́rọ̀ anybody sẹ́nu. Mi ò dédé wá jáde rí kí n sọ pé à presenter báyìí, ẹ sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí, ẹ lágbájá báyìí, ẹ tiẹ̀ ni mo fẹ́ mú gbọ́. Kó ṣẹlẹ̀ rí, kò dẹ̀ ní ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi. Why? What is your problem? Ẹ ṣe tí yín, kí n ṣe tèmi náà. Kílẹ̀ Yorùbá ṣáàdá ni gbogbo wa wà lórí ẹ̀. Ṣé kí family ẹ̀ dáadáa wà lórí ẹ̀ ni, àbí what are you up to? Bẹ́ẹ̀ ṣe lè lóhun lówó tó láyé yìí, ẹnìkan máa lówó jù ẹ lọ. Bẹ́ẹ̀ kan ṣe lóhun lágbára tó láyé yìí, ẹnìkan máa lágbára jù ẹ lọ. Bó ṣe lè lo rẹwà tó láyé yìí, ẹnìkan máa rẹwà jù ẹ lọ. Bó ṣe lè sọ pé nǹkan kí nǹkan tó lè hùn kó jẹ́ láyé, ẹnìkan máa jù ẹ lọ.
Kí ló wá dé tá a máa nira wa lára? Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló ní ilé ayé o, ẹnìkan kò lè lálé ayé já. Òkun ní ilé ayé, orí ọ̀fẹ́ Ọlọ́run nìkan la fi ń làjá. Láì fàsìkò ṣòfò, iṣẹ́ ti délẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá jákèjádò àgbáyé báyìí. Kí dẹ̀ níṣẹ́ tó délẹ̀ náà? Ó ní wípé kí ni àwọn ọdẹ wa, àwọn àgbẹ̀ wa, àwọn àgbààgbà tó jẹ́ ọdẹ ìbílẹ̀, wọn ò dìtẹ̀ ọba, wọn ò dìtẹ̀ joyè, wọn ò ní kíjọba má ṣe tiẹ̀ o, wọn ò gbógun ti Nàìjíríà o. Ààbò ilẹ̀ Yorùbá nìkan ló wà fún. Ṣé ma àwọn fóònù kẹ́kẹ̀kẹ́, àwọn fóònù tọ́nà sọ́bẹ̀ yẹn tí òun kú bọ̀rọ̀ yẹn, a máa rà bíi 20, a máa rà fáwọn kan tó jẹ́ pé emergency level làwọn wà, emergency ibi tó wà, emergency. Tó bá rí flashing lásán, wọ́n ti mọ̀ túmọ̀ ẹ̀. Tó bá rí lẹ́ẹ̀kan, tó bá rí lẹ́ẹ̀mejì lásán, wọ́n ti mọ̀ túmọ̀ ẹ̀. Torí pé research ń jẹ́ kó yé wa pé àṣírí àwọn tí wọ́n pera wọn ní ajínigbé, kidnapper yìí, àwọn Yorùbá náà wà ń bẹ̀, kì í ṣe Fúlàní nìkan. Mo wo máa ń kọ́ lánàá tó ní, "You these people, you have to stop all this kìíní kan against Fúlàní." What are you? Ṣáà parọ́ mọ́yàn, ṣáà parọ́ mọ́yàn ń bírí ni àbó mọ̀ kan tó ń sọ. Ṣé kí Fúlàní máa ṣe ní tí ò dá ká máa yìí wọ́n ni? Kódà àgbà tó jẹ́ pé ìjọba wọn gan ló wà ń bẹ̀, á pariwo. Mélòó mélòó gbogbo tó jẹ́ kí bàbá wa ló wà wà ń bẹ̀, ẹ wá láàní sọ̀rọ̀, ẹ̀yin lẹ̀ ní lè sọ̀rọ̀. Àwọn Yorùbá kan náà wà tó dẹ̀ tó ń ṣagbódegbà fún wọn. In fact, àwọn kan ń jẹ́ kó yé wa pé àwọn èèyàn ńláńlá gan wà láàrin wọn táwa ò lè máa dárúkọ, ṣùgbọ́n tí wọn ò bá ṣíwọ́ iṣẹ́, àṣírí yín òun ló ti tú tán yìí o, torí àwọn Àgbẹ̀kọ̀yà ti jí. Ìrànlọ́wọ́ ni mo wá fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ṣe fáwọn Àgbẹ̀kọ̀yà báyìí, torí pé kí ni wọ́n máa fẹ́ silent wọn, wọn ní iṣẹ́ tó ọmọ àrà tí wọ́n lè dá. Wọ́n mọ àrà tí àwọn tàgbẹ̀tọ́ lọ́dẹ lè dá, wọn ò ní fẹ́ kí wọ́n ríṣẹ́ yẹn ṣe. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá nítòótọ́, ẹ bá wa dúró tì wọ́n. Afẹ́kẹ́ bá wa dúró tì wọ́n. Wọ́n mọ iṣẹ́ táwọn ọlọ́dẹ lè ṣe. Kì í ṣe àwọn ọlọ́dẹ jẹun jẹun o, kì í ṣe àwọn ọlọ́dẹ fake o, àwọn ọlọ́dẹ ẹnu, àwọn tó jẹ́ confam ọlọ́dẹ, ọlọ́dẹ ìbílẹ̀. Ẹ ṣé bàbá mi tó bá mi sọ̀rọ̀ yẹn, wọ́n jẹ́ kó yín pé òkè o, báǹkì yẹn wà lókè o. Wọ́n ní gbogbo báǹkì ló ń gba ọlọ́pàá, ló ń gba sójà, ló ń gba oní uniform. Àwọn eléyìí ní kò sí problem, àwa náà gba oní uniform, but ẹ fi wálẹ̀, ẹ jẹ́ ká gbà wọn tí ò ń ṣe oní uniform, àwọn ọlọ́dẹ ìbílẹ̀ méjì péré lọ́gbà wọ́n nígbà táwọn.